Tèmi àtàrà ilé mi, ọpẹ́ ló yẹ wá. A ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá mi. Mo ní fóore tó ṣe lórí ayé mi kò ṣe é fẹnu sọ. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi náà ló wà nílé ìwòsàn, a ò fi yọ̀ wọ́n, ọpẹ́ la mú wá. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi nílẹ̀ ti ga jù wọ́n lọ. Mebí a ò fi yọ̀ wọ́n, ọpẹ́ la mú wá. Gbogbo ojú tó ń wò mí, ẹ ṣe gbọ́wọ́ ọpẹ́ sókè, kájọ máa yin bàbá ògo. Mo ní a ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá mi, Olúwa mi, ọkọ mi, alábẹ́nu àsásí, gbanigbani tí à ń sáyà, ọgbọ́n mọ́ níjà kẹ́rù ó bò níjà. Mebí ìwọ la síwájú ogun ńlá lọ, ìwọ la kẹ́yìn ogun ńlá bọ̀. Mo ní ọpẹ́ ni mo mú wá fún ọ, wọ́n ṣa ìgbà lọ́wọ́ mi. A ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá tèmi, bàbá àgbàlagbà oyè. Bẹ́ẹ̀ ni ọwọ́ ọpẹ́, ọwọ́ ìyìn náà ni mo mú wá lóòrè ní ó yẹ ká máa dúpẹ́. Bàbá rò lọ sọ́tún, bàbá tún rò lọ sósì. Káwo gbogbo oore tí Olúwa ń ṣe nínú ayé wa, a rí i pé ọpẹ́ ló tọ́ sí wa. Ọpẹ́ ló tọ́ sí yín nípòkípò tó ń kẹ́ ẹ wà. Ẹ̀yin bá máa sọ pé, gbogbo àdúrà tí mo gbà, Olúwa ò tí ì gbọ́, Ọlọ́run ò tí ì gbọ́, yóò gbọ́. Ẹ sì ṣáà sì ẹ̀ kọ́kọ́ mọ́ dúpẹ́ ná. Ẹ mọ̀ pé orin ọpẹ́ náà ni mo máa ń mú sẹ́nu ní gbogbo òwúrọ̀ tẹ́ ẹ bá ti rí mi pátápátá. Mo fẹ́ràn láti máa dúpẹ́ nítorí pé ẹni bá dúpẹ́ oore àná yóò tún gbà mí léni, bí àwọn oní Yorùbá ṣe sọ náà ni. Gbogbo yín tí ẹ ti bọ́ sí abẹ́ àkóso ohùn mi, lóòrè ní, ẹ jẹ́ á jọ máa dúpẹ́ ní tó dáa ni. Ká ní ọkàn tó ń more. Bàbá ṣí inú ìwé mímọ́, ẹ gbọ́ tọ́lọ́run sọ pé òun ò béèrè ohun méjì lọ́wọ́ wa bí ó ṣe ọpẹ́ yìí. Wọ́n ní kì í jẹyán, kì í jẹkà, kì í jàmàlà. Ọpẹ́ yìí náà ni. Àwọn olórin kan kọrin wọ́n ní ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ ló ń jẹ rẹ, èyí jẹba, èyí jẹ fọ́kọrẹ́ bí àwọn aráàlú mi. Ọpẹ́ ló ń jẹ rẹ, ẹ bá mi kọ́, ẹ jẹ́ á jọ mọ́ kọ́. Kí sì wọ́n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú olólùfẹ́ tiyín gangan, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí lórí tẹlifíṣàn Kaftan Yorùbá tiwa náà la wà tá a ti ń dá bí ẹdun, tá a ń rọ̀ bí òwe. Ẹ sì mọ̀ pé tẹ́ bá ti rí mi ní gbogbo ọjọ́ Ṣẹ́gun, eléyìí tí àwọn olóyìnbo máa ń pè ní ọjọ́ Tuesday. Gbogbo ètò ẹ̀kọ́ ìlú yìí, ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, òun náà láàmú sẹ́nu, ètò ẹ̀kọ́ o, àṣà àti ìṣe ilẹ̀ wa o, ètò ìlera o, gbogbo ẹ̀ náà láàmú sẹ́nu. Èmi àti àwọn akíkanjú, àwọn akíkanjú náà la sì jọ máa ń sọ, àwọn tó mọ̀ nípa ètò ẹ̀kọ́ ọ̀rọ̀ ilẹ̀ tá a wà yìí náà la jọ máa ń sọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹni tá a jọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Gbajúgbajà náà ni wọ́n, àwọn onímọ̀ náà sì ni àwọn eléyìí. Ní báyìí, a ti bọ́ sí ibi tá a ti gbàrà wa nímọ̀ràn. Kí là á fi gbàrà wa nímọ̀ràn lénìí? Mo pe àkórí ẹ̀ ní òtítọ́. Òtítọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, mo ti sọ pé òtítọ́, ẹ̀mí rí, ojoojúmọ́ là ń gbọ́. Òtítọ́ lénìí, òtítọ́ lọ́tùn, òtítọ́ lósì. Ṣé ẹ̀yin ń ṣe òtítọ́ ní gbogbo ibi tí ẹ bá ti bára yín? Ṣé ẹ̀ ń ṣòótọ́? Ìyàwó ilé ṣò ń ṣòótọ́? Ọkọ ilé ṣò ń ṣòótọ́? Ọ̀gá ilé iṣẹ́ ṣé ń ṣòótọ́? Ẹ̀yin tẹ́ ẹ dá ilé iṣẹ́ lẹ̀ pẹ̀lú ilé iṣẹ́ tẹ́ ẹ dá lẹ̀ ṣé ń ṣòótọ́? Gbogbo yín tí ẹ ti wà lábẹ́ àkóso ohùn mi lọ́wọ́lọ́wọ́ báyìí ṣé ń ṣòótọ́? Òtítọ́ ló dára. Òtítọ́ ló dáa ká máa sọ. Nítorí àwọn bàá mi kan, bí òwe àwọn àgbà sì ni, wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún báyìí, ọjọ́ kan ṣo lóòótọ́ mọ̀ ń bà.
Kí ló wá dé táwa máa pa irọ́, tá à ní máa sòótọ́ ní gbogbo ibi tá a bá ti bára wa? Bí mo ti sọ, bẹ́ẹ̀ lòmíì bá gbé ilé iṣẹ́ kalẹ̀ lórí irọ́ ni. Ẹ́n? O fẹ́ ta nǹkan fún àwọn èèyàn, o ò sì lè sòótọ́ pẹ̀lú ẹ̀. Ó ní ẹ́, imported leléyìí àtòkè òkun, bẹ́ẹ̀ sì rèé, o mọ̀ pé ayédèrú ni. Ṣé ò ń sòótọ́ nídìí òwò tó ń tà? Ó mọ̀ gbọ́, ojú orí yín sì tó, ojú orí yín tó, pọ́n 5 ni, pọ́n 5 sílè kan péré lèrè mi lórí ẹ̀. Ṣé ẹ̀ ń sòótọ́ ní gbogbo ibi tí ẹ bá ti bára yín? Òtítọ́ ló dáa ká máa ṣe, nítorí pé àìṣòótọ́ ó ti mú orílẹ̀-èdè tá a wà yìí gan polúkúrúmuṣu. Ọ̀pọ̀lọpọ̀ ò ṣòótọ́ mọ́ nítorí pé ń tá jẹ, nítorí ń tá jẹ àti ń tá jẹ́, àṣòótọ́ mọ́. Ẹ́, ẹ jọ̀ọ́, bí mo ti máa ń gbà wá àmọ̀ràn ni. Gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ẹ jẹ́ á máa ṣòótọ́. Òtítọ́ ló ń gbéni lékè. Òdodo ní ń gbéni lékè. Ẹ rí i pé gbogbo ẹni bá ń sòótọ́ pẹ̀lú nǹkan tí wọ́n máa ń ṣe, aṣọ wọn kì í pọ́n. Wọ́n máa ń mọ́ láṣọ ketekete ni, nítorí pé bó bá jẹ́ tọ́rọ́ ni wọ́n rí, bó bá jẹ́ sísì ni wọ́n rí, wọ́n rí lórí òtítọ́. Ẹ má jẹ́ ká máa parọ́ tajà, ká máa parọ́ ní ibi tí ò yẹ ká ti parọ́. Nítorí bí irọ́ bá lọ lógún ọdún, bí mo ti sọ síwájú, ọjọ́ kan ṣo báyìí lóòótọ́ máa lè bá. Bí ilẹ̀ ṣe mọ́ lọ léèní tí kálukú wa ń ṣe wìtì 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 gba bí iṣẹ́ òòjọ́ wa lọ. Ẹ jẹ́ ká ní ẹ̀mí òótọ́ níkùn. Ìwọ ìyá lọ́jà tó bá fẹ́ tajà, bó bá jẹ́ sílè kan ló fẹ́ fi lé, fi lé. Bó bá jẹ́ sílè méjì, má parọ́. Gbogbo ìwọ tó sì dá ilé iṣẹ́ lẹ̀ tó mọ̀ pé ayédèrú ló ń ṣe, ò ṣe jáwọ́ kó ṣòótọ́ kí Ọlọ́run ọba mi ọba òkè kó lè gbé iṣẹ́ yẹn ga, kó lè gbé wọ gan lọ́wọ́ sókè nítorí àtúbọ̀tán. Ẹ wo orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ, èdìdí ìfẹ́ tiyín gangan. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà la ṣì wà. Mo ti sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní gbajúgbajà tí wọ́n máa bá wa sọ̀rọ̀ ní abala ètò ẹ̀kọ́ tèní. Wọ́n wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Máa lọ sókè lọ́hùn, máa lọ gbé wọn wá. Ẹ ti mọ bó ṣe ń lọ, ẹ̀yin rè gbé wọn wá. Àwa pàápàá á tún mú ẹsẹ̀, á fi rajó. Ṣùgbọ́n kí n tó lọ, wọ́n ní kòkòkò báyìí náà la mọ́ ń rán fàdìtí. Ẹ jẹ́ a ṣòótọ́, òótọ́, òótọ́ òun ló dáa nínú gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá. Ẹ mò ń bọ̀, ẹ jẹ́ ń dé òkè lọ́hùn, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀, ẹ kú kalẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà pẹ̀lú olólùfẹ́ tìyín gangan lórí Kaftan Television Yorùbá náà la wà. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, táàrí fi ẹsẹ̀ rajó, mo sọ fún yín pé tí n bá fi máa padà dé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa dé táwa kan lọ agbami ètò ní rẹ̀bùndù. Àlejò mi ọ̀hún wọ́n ti wà lórí ìkàlẹ̀, mo gbága fún wọn, wọ́n mọ̀ fẹ̀yìntì oúnjẹ. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú déédéé wòyí.
Ẹ ṣeun, ẹ ṣeun àlejò mi. Ẹ ǹlẹ́, ṣé dáadáa la jí?
Dáadáa ni o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ gbogbo wa wà lálàáfíà.
Ilé ńkọ́? Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ rí ojú àlejò mi bó ṣe gún régé.
Ọwọ́ Ọlọ́run la wà.
Bẹ́ẹ̀ ni, Olúwa ṣeun. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Lórí Kaftan Television Yorùbá, òun náà lẹ ti bára yín lóòrọ̀ èní. Àwọn aráalé wọ́n ti rí ojú yín, wọ́n rí bó ti gún régé tó rẹwà.
Ẹ ṣeun.
Ẹ wá bá mi dárúkọ tí yín àti gbogbo àwọn iṣẹ́ tẹ̀ mọ́ ń ṣe fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Ṣèyí Àjàyí, orúkọ tí gbogbo èèyàn mọ̀ mí sí náà nìyẹn. Olórin lèmi. Èmi ni aṣojú United Nations fún Sustainable Development Goals Humanitarian lèmi náà. A dẹ̀ máa ń ṣe àwọn eré amóhùnmáwòrán díẹ̀díẹ̀ náà. A dẹ̀ wá jẹ́ èèyàn tó ń dá ṣe iṣẹ́ ara wa náà. Ẹ̀rí púpọ̀.
Ó pọ̀ rẹpẹtẹ. Ẹ ní ẹ̀yin ẹ jẹ́ ambassador fún
United Nations.
United Nations. Ẹ ti rí i pé gbajúgbajà ọ̀kan gbòógì lára àwọn tó mọ̀ nípa ètò ẹ̀kọ́ ilẹ̀ ta wáyé. Àwọn náà ni mo gbà lálejò léni. Iṣẹ́ pọ̀ rẹpẹtẹ lọ́wọ́ wọn. Wọ́n ń kọrin. Irú orin wo lẹ mọ̀ ń kọ? Inspirational ni o, àbí jùjú ni o, àbí fújì?
Ẹ tiẹ̀ ti kọ́kọ́ hit ẹ̀.
Mo ti hit ẹ̀.
Òun náà ni inspirational. Èyí tó máa ń kọ́yàn lẹ́kọ̀ọ́, motivational, inspirational. Irú yẹn la máa ń kọ.
Lẹ máa ń kọ.
Bẹ́ẹ̀ ni.
Bóyá tí àyè àbí àsìkò tó bá gbà wá láàyè, bóyá ẹ sì kọrin fún wa lórí ètò lénìí.
Gbogbo ohun tí ẹ bá ti sọ ni.
Ẹ kọrin fún wa. Àwọn ará ilé ti fi ohùn tẹ̀tẹ́. Wọ́n ní àlejò mi ó kọrin fún wa.
Ohun tí ẹ bá ti wí.
Ẹ ní ẹ jẹ́ ambassador. A ṣà rí pé mo ṣà ń pariwo ambassador. Báwo ni ambassador ṣe jẹ́? Báwo ni ó ṣe bá dé?
Ìyẹn tí ẹnì kọ́kọ́ báyìí. Ambassador ti àwọn UN, yes. Advocacy náà wà níbẹ̀ fún Yes, fún àwọn tó ní sickle cell.
Agbẹnusọ.
A máa ń ṣe awareness.
Àwọn ọmọ tí mò ń pè ní dákú fọ̀la dìde.
Bẹ́ẹ̀ni. Àbí tán ní disorder.
Àwọn ọmọ tí ò dá pé.
Ẹ̀hẹn, lórí àwọn nǹkan kan. Then ìyẹn náà dẹ̀ tún wà. Àti fún àwọn tó ń lo ọwọ́ òsì, ambassador wọn náà ni mí.
Tó jẹ́ àwọn wo ní fún yín ní gbogbo àwọn ambassador tó pọ̀ tó pọ̀ tó tó báyìí?
Àwọn tó wò pé Ṣèyí Àjàyí, ó yá, a ti wò ẹ́, a ti yẹ̀ ẹ́ wò, a ti gbé ẹ wò lọ́tùn lósì, ó yege, ó yá, bọ́ síbí.
Oyege. Ó sì lè ṣe.
Ní agbára Ọlọ́run náà náà fi ń pè mí, náà fi ń sọ gbogbo irú yẹn.
Ọlọ́run.
Èyí tẹ́ gbẹ́nu lé lákọ̀ọ́kọ́ ti United Nations, àwọn náà náà dákọ̀ èmi fúnra wọn. Tó sọ pé báyìí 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 la ṣe fẹ́ ṣe lórí SDG, òun náà ń pè ní Sustainable Development Goals. Kí la lè ṣe? A dẹ̀ jọ jókòó, a fẹnukonu, a sọ̀rọ̀, a bára wa jíròrò lórí ọ̀nà tá a gbé àwọn nǹkan kan gbà. So a bá jókòó, a dẹ̀ wò pé báyìí ni ẹ wá ṣe orin fún SDG tí gbogbo àgbáyé máa máa gbọ́. A dẹ̀ ṣe orin náà. In fact, ṣe náà gbé orin ọ̀hún, wọ́n ní pé okay, wọ́n fẹ́ gbé lọ sí headquarters ní America lọ́hùn fún competition. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láàárín gbogbo àgbáyé, àwọn bíi bóyá 30 àbí 40 or 50 mi tí ẹ mọ̀, a bọ́ sí ìkẹta tó jẹ́ Secretary General fúnra rẹ̀ ló acknowledge pé orin yìí láti èní lọ, òun ni orin fún Sustainable Development Goals ní gbogbo àgbáyé. So ọwọ́ Ọlọ́run ni gbogbo yẹn wà.
Àgbáláyé.
Ọlọ́run dẹ̀ ló ń gbé ọwọ́ wa ga.
Olúwa ṣeun. Ọlọ́run á túbọ̀ máa bá mi gbé ọwọ́ yín ga.
Àmín, àmín.
Á máa tì yín síwájú àti síwájú sí i.
Àmín.
Orin yìí ń bẹ̀ sì ṣe ń sọ yẹn sì ń jẹ́ kórìí mi mọ̀ wú. Ó sì wù mí kí èmi náà wá gbọ́ lára orin òun. Ẹ sì kọ díẹ̀ fún wa ní.
Èwo nínú ẹ̀, ṣé tí tèmi ni àbí ti èyí tí fún wọn.
Èyí tẹ́ ẹ ṣe fún wọn tí wọ́n tó ṣe ipò kẹta wọn.
Ok. Ní èdè òyìnbó la ti ṣe yẹn ṣá.
Àwọn ará ilé náà gbédè èbó díẹ̀ díẹ̀. Nígbà dédé èbó lẹ fi kọ́, ẹ fèdè èbó kọ́ fún wa.
Okay. One planet, one plan, this commitment will make. SDGs leaves no one behind. Orin ọ̀hún gùn.
Ó gùn rẹpẹtẹ.
Mo kàn ní kí n bá yín sáré fìyẹn sí.
Kẹ́ bá wa fi sí.
Kẹ́ẹ̀kọ́ gbọ́. Ìyẹn ọmọ kékeré lè kọ́, àgbàlagbà lè kọ́.
Àgbàlagbà lè kọ́.
Ẹ̀hẹ́n, orin ọ̀hún gùn.
Ó sì dùn, ó dùn létí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ sì máa kọ lára orin tí yín gangan fún wa.
Ẹ ṣeun. Ohun tẹ́ bá ti sọ, a wà níbí.
Ẹ sì máa kọ fún wa. Ẹ ti mọ̀ wípé tí a bá ti dé ní gbogbo ọjọ́ ìṣẹ́gun báyìí, a máa mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tàbí àṣà tàbí ètò ìlera sẹ́nu. Lénìí, ẹyọ kan tó rú mi lójú tó sì ń ṣe mí ní kàyéfì tí àwọn èèyàn gan nígboro tí wọ́n sì ń ṣe hùhùn, àwọn ìjọba gan sì ń ṣe hùhùn, kò tiẹ̀ fẹ́ wáyé wa. Òun ni eléyìí tí àwọn ọmọ ilé ìwé tí wọ́n ní kó padà, àwọn ọmọ kéékèèké tí wọ́n ní kó padà sí ẹnu ẹ̀kọ́. Ọ̀rọ̀ yẹn lèmi tí ẹ fẹ́ bá yín sọ, ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn aṣojú àwọn ètò kọ̀ọ̀kan tó ń lọ nílẹ̀ ta wà yìí. Kí ni èròǹgbà tí yín ká tí ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn?
Kí Kí Olúwa kó máa ràn wá lọ́wọ́. Ìyẹn la máa kọ́kọ́ fi ṣáájú.
Àmín o.
Nítorí pé tá a bá ní ká rò wò, ọdún yìí fúnra rẹ̀, ó ti decide pé òun ò ní jẹ́ kí èèyàn kankan kó mọ nǹkan tó wà lọ́wọ́ òun tó ń fẹ́ ṣe. Gbogbo wa kàn ń bá lọ ní àdẹ̀mọ́pọ́lá Ọlọ́run la fi ń bá lọ.
Bẹ́ẹ̀ ni o.
Bọ́dún yìí ṣe rí, ó ti affect gbogbo, kò sí nǹkan kan tí ò yọ lẹ́nu. Gbogbo nǹkan pátá ló fẹ́ dá dúró.
Ló ń yọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni o.
Ìyẹn ló wá mú mi gbẹ́nu lé ètò ẹ̀kọ́ tẹ́ ẹ sọ yìí. A ti rí bọ́dún yìí ṣe ń lọ. A ti rí pé gbogbo nǹkan rí dáadáa láì gbọdọ̀ wí mí.
Bó ṣe rí láì gbọdọ̀ sọ̀dà kejì.
A ní láti dìídì mú àwọn ọmọ wa kéékèèké. Fine, a fẹ́ bẹ̀rẹ̀ school, a fẹ́ kí gbogbo nǹkan kó máa lọ báyìí yẹ lẹ́sẹ̀ yẹn. Ṣùgbọ́n ara wọn ṣe pàtàkì nítorí pé wọ́n lè tètè kó àrùn.
Kó àrùn.
A ní láti sinmi díẹ̀. Ní tèmi o, èmi rò pé ká sì mú sùúrù díẹ̀ lórí ilé ìwé pípadà sí fáwọn kéékèèké.
COVID-19.
Yes, èyí tó bá lè dúró létí àwọn òbí, kán fara mọ́, kán jọ̀ọ́, kán fara mọ́ fún ìgbà díẹ̀ sí i. Nítorí pé àwọn ọmọ yìí wọ́n kéré gan, ara wọn ò dẹ̀ tí ì gbó. Bó bá ṣe ń padà sí ilé ìwé, mélòó nínú wọn lẹ fẹ́ sọ fún pé má bá ọ̀rẹ́ ẹ ṣeré? Tẹ́ ẹ bá sọ ẹ fẹ́ fún fẹ́ fún ni ẹ ṣá máa yíṣẹ́. Bẹ́ bá ṣe ń yíṣẹ́, wọ́n ń ṣe tó wù wọ́n. Mélòó lẹ fẹ́ nà? Ibo lẹ fẹ́ fi wọ́n sí? Bẹ́ẹ̀ fi wọ́n síbì kan, wọ́n máa dìde kúrò ńbẹ̀.
Wọ́n á dìde.
Bẹ́ẹ̀ fún wọn ní èyí tá a fi ń bomú, wọ́n máa fà á yọ.
Ìbomú ló ń bo Tí ó pẹ́.
So ó ní oríṣiríṣi nǹkan tó yẹ ká gbé yẹ̀ wò káwọn ọmọ yìí tó padà sí ilé ìwé. Mi bá rọ ìjọba, kán jọ̀ọ́, kán jẹ́ a mú sùúrù lórí ilé ìwé pípadà sí fún àwọn ọmọdé.
Padà sí ilé ìwé.
Kán má jẹ́ ká sáré wọ̀, ká má tún mú mí mọ́.
Ká má tún mú mí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ rẹ lẹ́nu àlejò mi lórí ètò lénìí. Wọ́n ní àwọn ń rọ ẹ̀yin ìjọba wa wípé ká rò ó lẹ́ẹ̀mejì nítorí pé gbogbo atótónu tó kún tá ń sìn pé àwọn ọmọ fẹ́ wọlé o. Àwọn kan tiẹ̀ ti sọ pé ọjọ́ báyìí náà máa wọlé. Àwọn kan ti ní, àwọn kan tiẹ̀ tí ń lọ gbọ́n ilé ìwé, wọ́n ti ṣe.
Wọ́n ti ń gbẹ́rù.
Ṣé kí n tiẹ̀ sọ pé àwọn olùkọ́, bóyá àwọn ilé ìwé aládàáni, bí a ti sọ pé àwọn ọmọ ti wà nílé láti ọjọ́ yìí tí wọ́n sì tí ì pawó, àbí wọ́n fẹ́ pawó, àbí kí lẹ̀yin tí ẹ̀ rí tó jẹ́ pé àwọn gan ni wọ́n ló sáré mú mú láyà wọn.
Bẹ́ẹ̀ni.
Ó yá o, káwọn ọmọ máa bọ̀ nílé ìwé o, kíní kan. Kí lẹ̀yin rí sí àdúgbò yẹn?
Èmi máa sọ pé gbogbo ẹ̀, èyí tó wà ní ìkáwọ́ ìjọba, òun ló jà jù, òun ló pọ̀ jù.
Ló pọ̀.
Ìbá jẹ́ èyí tí ó jẹ́ aládàáni o, ìbá jẹ́ tí ìjọba ní, ìjọba láṣẹ lórí gbogbo wọn. Ohun tí ìjọba bá ti sọ lẹ́yìn Ọlọ́run, òun làbẹ́ gé.
Bẹ́ẹ̀ni. Ìjọba ló kù.
So àwọn pé wọ́n lọ ń gbọn school wọn, ìyẹn ò ṣe nǹkan kan. Ẹ lè gbọ́n, ẹ lè ní pé ìdọ̀tí wà níbẹ̀, fẹ́ gbà, ẹ gbà o, kò sí nǹkan kan tó ṣe.
Àyè wà láti gbà.
Ṣùgbọ́n ìjọba gangan ló máa ṣe ohun tó yẹ kán ṣe kí a má máa tún máa fọwọ́ ra nǹkan míì lórí àwọn ọmọ wa. Olúwa ò ní jẹ́ ká pàdánù ọmọ kankan.
Ká pàdánù ọmọ.
Tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe wàdùwàdù lórí nǹkan báyìí, àìsàn á jáde, oríṣiríṣi á jáde ńbẹ̀.
Ṣé á jáde.
So nǹkan kí nǹkan tí ìbá ṣe jẹ́, ó wà lọ́wọ́ ìjọba láti gbé ìgbésẹ̀ tó tọ́.
Láti gbé ìgbésẹ̀ tó dáa.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, ẹ ṣeun, ẹ kú àtótónu, ẹ kú ohùn.
Yes.
Ìbéèrè kan tí ẹ̀ ń gbé mi lọ́kàn bí mo ṣe wà yìí. Ṣùgbọ́n jẹ́ kí n rè fi ẹsẹ̀ rajó díẹ̀, kí èmi àti yín rè fi ẹsẹ̀ rajó. Nígbà bá fi padà dé, a ó wá tẹ̀síwájú. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa nílé, ẹ kú kalẹ̀, à ń bọ̀, ẹ má ì lọ síbi kankan. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ tiyín gangan, Ọlá Ọ̀nàbánjọ. À ń sọ̀rọ̀ lọ nípa ètò ẹ̀kọ́ ilẹ̀ tá a wà yìí, èyí tó sì ń gbé wa nú òun náà ni pé bí àwọn ìjọba wa wọ́n sì sọ pé kí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2, wípé kí wọ́n padà sẹ́nu ètò ilé ìwé. Àlejò mi sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. A jọ ń jíròrò lórí ọ̀rọ̀ yìí Ó tiẹ̀ ṣe rí lọ́dọ̀ tiwọn gangan. Àwọn sì ti ń sọ fún wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí pé kò fi taratara tẹ́ àwọn lọ́rùn. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun.
Ẹ kú ohùn, ẹ kú atótónu.
Ẹ ṣeun.
Nítorí ọ̀rọ̀ tá à ń sọ kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó, èmi tí ẹ̀ ń wò pé àwọn ọmọ kéékèèké yìí, gẹ́gẹ́ bí lára ọ̀rọ̀ tẹ́yin gan ti sọ, wọn ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ní kán jókòó ń bẹ̀ wọ́n, wọn ò ní gbé jẹ́, wọn ò ní ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, àìsàn yìí ó yára tètè ran ara wa.
Bẹ́ẹ̀ni.
Táwọn nípasẹ̀ àwọn ọmọ kéékèèké gan, wọ́n tún lè ṣe àkóbá fún àwọn òbí wọn gan nílé.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwa lè sára, a lè ṣe social distancing, a lè bomú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọmọ kékeré wọn ò lè ṣe social distancing. Wọ́n máa hug ara wọn, máa so mọ́ra wọn, máa ṣeré, tún máa fi ìdọ̀tí ṣeré, máa foríṣìíríṣìí ṣeré.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ń sọ nǹkan kan lọ pé ó wà lọ́wọ́ ìjọba wa pé láti ràn wá lọ́wọ́, ṣé kán ṣe òfin ni pé kí àwọn ọmọ ilé ìwé má tí ì wọlé?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń gbìyànjú láti sọ̀rọ̀ lọ débẹ̀, ẹ tí ì sọ̀rọ̀ débẹ̀ pé a kẹ́ gbé ńlẹ̀.
Èyí tí màá sọ fún àwọn ìjọba wa, òun ní pé kán sì mú sùúrù díẹ̀, kán ṣe òfin wípé ká jókòó lé ìyẹn àwọn ọmọ wa.
Àwọn ọmọ yẹn.
Torí tó bá bá ojú á bá mú, òbí náà ló máa máa sá kiri.
Á bá mú, bẹ́ẹ̀ni, tó bá bá ojú á bá mú.
Mo fẹ́ lọ wá bá ṣe máa jẹ mímu. Tí ara ọmọ ò bá yá, ibo lòbí ń lọ?
Kò sí.
Ọlọ́run má jẹ́ a pàdánù ọmọ kankan.
Àmín o.
Kán ṣe òfin kan ní fún ìgbà báyìí, ẹ jẹ́ káwọn ọmọ yìí yẹra fún ilé ẹ̀kọ́.
Ilé ìwé.
Ohun tí à ń pè ní kọ̀m̀pútà, òyìnbó ti sáyé dẹ̀rọ̀. Òun là ń mú kiri ń sìn. Èyí tó bá máa kọ́ A B, ẹ yá ṣe colour fún, ó yá máa tẹ̀. Tó bá ti tẹ̀ tí kíní pariwo A, òun náà mọ̀ pé A ni. Bẹ́ẹ̀ bá tún tẹ̀ tó tẹ B, kẹ́ tó wo ọ̀sẹ̀ kan, torí pé gbogbo nǹkan tó bá ti ń rí wọ́n tètè ń grab ẹ̀. Á ti mọ̀ kí ló ń lọ ṣe nílé ìwé. Ẹ má jẹ́ ká fi wọ́n sínú ewu.
Inú ewu.
Kí ìjọba gbẹ́sẹ̀ lé pé kán padà sí ilé ẹ̀kọ́.
Kán padà sí ilé ẹ̀kọ́. Ẹ jẹ́ wá bèèrè eléyìí lọ́wọ́ yín. Ṣé ẹ̀yin ò wá wò pé kò kín ṣe gbogbo ọmọ ní ó ní àǹfààní sí irú ẹ̀rọ onímọ̀ kọ̀m̀pútà tẹ́ ẹ sọ yìí láti lè máa fi kọ́ ìwé, àbí?
Bẹ́ẹ̀ni, òótọ́ lẹ sọ. Àwọn tó bá lè ṣe irú ẹ̀ fún ọmọ kan ṣe. Òun dẹ̀ la ṣe láwọn àgbà ńlé wọ́n ní, àgbà wà lọ́jà kí orí ọmọ tuntun.
Bẹ́ẹ̀ni, kórí ọmọ tuntun wọ́.
À ń dọ́gbọ́n sí gbogbo kíní ni. Ìwọ tó jágbà ńlé, tó ní owó, wàá ra paper, wàá ra ìkọ̀wé, wà á dẹ̀, ó yá máa fọwọ́ rẹ̀ trace ẹ̀.
Ó kò sọ̀rọ̀ rẹ̀ di kọ̀m̀pútà.
Gbogbo ẹ̀, ṣèbí ọ̀nà yìí ọjà là ń lọ.
Bẹ́ẹ̀ni.
As long as tá bá ti kọ́ nǹkan tó yẹ ká kọ́.
Ká kọ́.
So ẹni tí ò bá ní kọ̀m̀pútà, dédé ara náà ni. Èyí tó bá lè lo ọwọ́, tó lo paper, tó dẹ̀ lo pencil, tó fi ń trace ẹ̀ fún.
Tó fi ń kọ́ ọmọ.
Ọmọdé náà like láti máa yí gbogbo ẹ̀. What is this? Ẹ máa jọ bá ara yín sọ, ẹ máa jọ yí pọ̀.
Máa yí pọ̀. Jọ máa yí pọ̀.
Tó bá dẹ̀ dé, ẹ compare note, gbogbo ẹ̀ á jọra wọn.
Á jọra wọn.
Kò ń ṣe kán lọ síbi tí wọ́n máa ti láìsàn.
Wọ́n ti máa, tán máa ti kó àrùn.
Ìyẹn ni ò dáa.
Hey, ìyá wa, ẹ ṣeun, ẹ kú ohùn.
Yes,
Ní ìlú wa táwa tí ẹ̀ wá wà yìí, ṣé ẹ̀yin ò tí ẹ̀, ká tí ẹ̀ wá sọ pé wọ́n fẹ́ wọlé dọ̀dọ̀dọ̀dọ̀n, ìjọba ní kó wọlé, wọ́n ti jókòó ńlé tó, àwọn tòkè òkun náà wọ́n ti ń fẹ́ máa wọlé ilé ìwé lẹ́ẹ̀kọ̀kan. Kí ni àwọn nǹkan tí ẹ̀yin rí tẹ̀lé tún bá mi sọ bóyá àwọn ọmọ yìí tún lè máa ṣe tó tún lè dáàbò bò wọ́n?
Èyí tí ẹ sọ yìí, ó bá ìpele ọjọ́ orí wọn lọ. Nítorí ṣe rí àwọn tó jẹ́ one, two, táwọn òbí ń ṣiṣẹ́ ní báǹkì, tó ń ṣiṣẹ́ ní oil company, tẹ́ ẹ̀ kan máa kó wọn lọ crèche, tó wá máa ní pé àwọn ọmọ yẹn ló fẹ́ ní kí wọ́n máa bomú. Ìwọ yẹ́yìn padà, ìbomú ẹ, ẹnu ọ̀nà ló ti bá.
Bẹ́ẹ̀ni o.
Kí ló fẹ́ ṣe sí wọn? But tẹ́ bá ń sọ̀rọ̀ ọmọ 5 sí 7, ó ní bẹ́ẹ̀ ṣe máa bá yẹn sọ̀rọ̀ náà tí yẹn máa ṣì lè máa gbọ́. Tẹ́ bá ti ń fi sínú báàgì ẹ̀, bóyá ẹ fi ń kọrin fún, àwọn yẹn sì lè gbọ́rọ̀. Wọ́n á máa mú nose mask, ìbomú, wọ́n á fi máa bomú. Má dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀rẹ́ ẹ, ẹ kọjú síra yín, ẹ bá ara yín sọ̀rọ̀, ẹ fúnra yín social distancing. Àwọn yẹn lè ṣe é.
Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn là ń sọ fún wọn kán máa ṣe. Mo bá ọmọ kan pàdé ní ìjẹta. Ọmọ yìí, gbogbo ìgbà tó bá ti rí mi tẹ́lẹ̀, yóò yọ ọmọ mi, á bá mi ṣeré, á ṣe gbogbo ẹ̀. Bó ṣe, ó ṣe ń sáré bọ̀. Ah! Obìnrin ni. Ló bá dédé dúró. Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó bá ní, "Ah, social distance." Mo bá bẹ̀rẹ̀ sí í rẹ́rìn pé, ah, age 5, social distance. In fact, inú mi dùn. Mo ní ó da. In fact, màá fún ẹ lẹ́bùn fún nǹkan tó sọ yẹn. But ó ní àwọn ọjọ́ orí tó lè gba gbogbo àwọn ẹ̀kọ́ yẹn. First, a fẹ́ sọ fún wọn pé kán máa bomú wọn, kán fi àga wọn kó jìnnà síra wọn, kó bí wọ́n wọ aṣọ tó bò wọ́n lára tán, kán má ṣíralẹ̀, kán dẹ̀ jọ́ ní àsìkò òjò yìí, ohun tí à ń pè ní raincoat kó má jìnnà sí wọn. Oúnjẹ tán ọmọ máa jẹ, kán má jẹ́ kán sábà ro oúnjẹ ń ta, kán ti dì wá láti ilé. Nítorí pé káwọn ọmọ máa yọ ṣọ̀ṣọ̀ṣọ̀ yẹn náà, wọ́n á ti wò ó, olùkọ́ ò sí níbí, jẹ́ ń gbọ̀nà bẹ̀ yẹn lọ. Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa jẹ́ kán wà lójú kan, òun ni ká máa fi sínú ohun tí à ń rò láti jẹ́ kí gbogbo ẹ̀ jọra wọn fáwọn ọmọdé.
Jẹ́ kí gbogbo ẹ̀ jọra wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun ìyá wa, nítorí pé ẹ̀ ń dá wa lẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùdásílẹ̀ ilé ìwé, ọ̀rọ̀ náà ni ìyá wa ń sọ yìí, tó jẹ́ pé gbogbo ohun tó ti ẹ̀ wà lórí ìtọ̀dọ̀ ti yín, bí kán ṣà wọlé ni, kẹ́ lè slam school fees, school fees kẹ́ sọ pé epo ti wọ́n o, school fees o, ti di times two.
Kán wọlé ni. Kán wọlé ni. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo sì máa ti ẹ̀ mẹ́nu lọ síbi ibẹ̀ yẹn gan díẹ̀, nítorí pé ká má sọ pé ara tú mẹ̀kúnnù, ká má fi ẹnu wa pé ohun tí ò da. Ara tú mẹ̀kúnnù, mo ì máa mẹ́nu lọ bẹ́ẹ̀ nítorí tí ilé ìwé bá wọlé báyìí nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé náà ni wọ́n máa tún gbé owó sórí kíní gangan.
Wọ́n máa ṣe o.
Wọ́n bá ní kí ló dé, wọ́n pé epo tí wọ́n ń bèèrè pé àá, ṣé tíṣà ẹ jẹ epo ni?
Gbogbo ẹ̀ ló jọra wọn.
Kì í sì ṣe pé wọ́n fẹ́ fi owó kún owó oṣù tíṣà o.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n epo tí wọ́n.
Ó ti wọ́n.
Ọlọ́run mọ̀ sọ wá, Ọlọ́run mọ̀ sọ wá. Ẹ kú ohun, ẹ kú atótónu ìyá wa.
Àmín. Ẹ ṣeun.
Ìyá wa ń dá wa lẹ́kọ̀ọ́, kó tó di pé mo yà bàrá díẹ̀ wípé tí àwọn ọmọ yìí tó bá tẹ̀ wá pọn dandan wípé kán wọlé, torí ìbéèrè tí mo béèrè nìyẹn. A sì ń bẹ àwọn ìjọba ni pé kán dákun, kán sì tún sún mọ́wájú díẹ̀ sí àti díẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tó bá tẹ̀ wá pọn dandan káwọn ọmọ yìí kan wọlé, ká wá fúnra wa, ká dáàbò bo àwọn ọmọ wa, àwa tá a jóbi, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa, iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwa tá a jẹ́ olùdásílẹ̀ ilé ìwé náà, iṣẹ́ sì tún pọ̀ lọ́wọ́ ìjọba náà, ká to àga, ká ṣe gbá, ká ṣàwo.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, ẹ̀yin ò tí è wò pé bóyá kí a wá fi ilé ìwé sí ẹ̀kọ́ òwúrọ̀, ẹ̀kọ́ ọ̀sán, ẹ̀kọ́ ìrọ̀lẹ́, ká pín àwọn ọmọ yẹn, àbí kí lẹ rò?
Gbogbo yẹn ó ti wà tẹ́lẹ̀. Àwọn kan náà sì máa ń lọ ẹ̀kọ́ ìrọ̀lẹ́. Àwọn ẹlẹ́kọ̀ọ́ àgbà, gbogbo ẹ̀ ló wà. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé àìsàn yìí kò bá wa fẹ́ mọ àárọ̀, kò mọ̀ ọ̀sán, kò mọ alẹ́.
Ẹni tí èmi tí ẹ̀ ń sọ ni pé ẹ mọ̀ tó bá jẹ́ bí ọmọ 20 ló wà nínú kíláàsì, kan wá pín wọn sí bí méje, kí méje ṣe ẹ̀kọ́ àárọ̀, kí bí méje ṣe ẹ̀kọ́ ọ̀sán.
Kò lè, kò lè ṣe bẹ́ẹ̀ yẹn. Teacher wo ló máa gbà yẹn? Tí ṣé wọ́n máa fowó kún owó teacher? Ṣé wọ́n máa fowó kún owó teacher?
Ó ga o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àfi tí wọ́n bá máa ṣe extra sí gbogbo yẹn nìyẹn lè wọlé. Tó bá jẹ́ nǹkan tẹ́ tí ń ṣe fún wọn tẹ́lẹ̀ ni, kò sí ẹni tó máa fẹ́ ṣe irú ẹ o. Tí ìṣe àwọn náà bí àwọn ọmọ yẹn, kò sí ẹni tó fẹ́ ṣe torí contract ti wà nílẹ̀.
Ti wà nílẹ̀.
So kò sí ẹni tó máa fẹ́ ṣe yẹn.
Pé aago 8 sí aago 3 ni o.
Àfi tí ìjọba fúnra wọn fẹ́ bá ṣe àwọn nǹkan kan tó máa jẹ́ bí àfikún fún àwọn olùkọ́ lórí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ mọ̀ ìlú tá a wà ó, gbogbo wa náà, gbogbo èèyàn ń ṣe bó ṣe mọ́ ni. Kò sí ẹni tó máa fẹ́ ṣe.
Ó ga, mo sì ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àlejò mi lórí ètò lénìí. Wọ́n sì ń dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ rẹpẹtẹ. Ẹ kí n dé òkè lọ́hùn, kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀, kí n lè fi ẹsẹ̀ rajó. Nígbà tí n bá tún máa fi padà dé, èmi àti àlejò mi a sì jọ wà lórí ètò, a sì jọ ń sọ̀rọ̀, a jọ ń yànnàná ẹ̀. Ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Wọ́n bọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ní tó bá ti bá ojú, ó ti bá mú, tó bá ti bá àwọn ọmọ wa, ó ti bá àwa náà ni. À ń bọ̀, a tí dé, ẹ kú ìkàlẹ̀, ẹ má ì tí lọ síbi kankan.
Wájú lórí Kaftan Television Yorùbá tiyín, à ń sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ ilẹ̀ wa yìí. A sì ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń jà rọ̀mùrọ̀mùrọ̀mù ńlẹ̀ wípé kí àwọn ọmọ kéékèèké kí wọ́n padà sílé ẹ̀kọ́. Ìyá wa sì ń bá wa sọ̀rọ̀, wọ́n jẹ́ ambassador, oríṣiríṣi àwọn ambassador, àwọn ọmọ tó kù díẹ̀ káàtó fún, àwọn ọmọ alárùn fòníkú fòládìde, àwọn ọmọ tí ń lọ́wọ́ sí, oríṣiríṣi ambassador náà ni wọ́n jẹ́. Wọ́n sì mọ̀ nípa ètò ẹ̀kọ́ ilẹ̀ yìí dáadáa. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun.
Lórí Kaftan Television Yorùbá, òun náà la wà tá a ti ń jíròrò lóòrọ̀ èní.
Ẹ ṣeun.
Ẹ kú ohùn. Kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan tá a lè fi ẹsẹ̀ rajó, ẹ ń bá wa sọ̀rọ̀ lórí ọ̀nà tó jẹ́ pé tó bá tiẹ̀ wá jẹ́ pé dandan ni kí àwọn ọmọ yìí kí wọ́n padà sílé ẹ̀kọ́, àwọn ọ̀nà tá lè gbà dènà láti máa jẹ́ kí wọ́n kó àrùn yìí.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ yẹn là ń sọ lọ lẹ́ẹ̀kan. Inú ẹ̀ ni mo ti wá mú eléyìí tí mò ń béèrè ká tó lọ ilé agbára náà wípé ṣé a lè kó àwọn ọmọ yìí kán dínkù? Tẹ̀sí ń sọ pé iṣẹ́ tó pọ̀ wà lọ́wọ́ ìjọba. Ibẹ̀ ni mo wá ń lọ báyìí. Ṣé ẹ wá bá mi sọ fún àwọn ìjọba wa báyìí, àwọn ètò tí wọ́n tún lè ṣe fún àwọn ọmọ yìí láti máa dáàbò bò wọ́n tí wọ́n bá tiẹ̀ tún padà sílé ìwé?
Ẹ ṣeun. Ààrẹ náà ni pé kíjọba, ó dẹ̀dà pọ̀ ti bẹ̀rẹ̀ máa ṣe, kó máa fún wọn free sanitizer.
Ìjọba ti ń fún wọn ní
Wọ́n ti ń fún wọn, wọ́n ti ń fún wọn níyẹn. Ọṣẹ, gbogbo kinní tó máa wà níbẹ̀ tó máa fanciful, táwọn ọmọdé máa fúnra ẹ̀ sáré lọ sí díẹ̀ lọ máa fi fọwọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ ìyẹn náà dà. Ṣùgbọ́n kíjọba wá sọ fún àwọn tó ní private school àti public gan fúnra wọn, ó yá, ẹ space àwọn ọmọ wọ̀nyí dáadáa, nítorí wípé àmọ́ ẹni kò àdẹ̀mẹ́ni tó lè jẹ́ school yẹn gangan ló ti lè wá kó ìbàjẹ́ lára àgbàlagbà àbọ̀mọdé. Ṣùgbọ́n tó máa ń fààyè sílẹ̀ fún gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn kéékèèké, small measures lolóyìnbó ń pè é, láti máa jẹ́ kí social distancing àti kí ọ̀rọ̀ àìsàn yìí kó jìnnà fáwọn ọmọdé. Á dà bẹ́ẹ̀.
Ìlú á dá.
Ṣùgbọ́n kí ìjọba wọ́n lè ṣí portal. Ìyẹn ni pé nǹkan tó fi ń kọ́ àwọn gbogbo ọmọ tó jẹ́ máa jẹ́ free, tó jẹ́ ìjọba wa ló máa ṣe, tó fi jẹ́ pé kò ní dandan káwọn ọmọ yìí dé ilé ìwé.
Tí wọ́n fi ń kọ́ wọn lórí ayélujára.
Bẹ́ẹ̀ ẹ ti gbà á. Tó fi jẹ́ pé kò ní dandan kán jókòó sí ilé ìwé kán tó kọ́ ẹ̀kọ́ tó yẹ kán kọ́.
Tó kọ́ tí ẹ sì fẹ́ lọ bẹ̀ ẹnì ṣó sílẹ̀.
Kán tó kọ́ ẹ̀kọ́ tó yẹ kán kọ́, nítorí pé mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní olóyìnbó wọ́n ti sọ ayé dẹ̀rọ̀ gan. Àwa ló yẹ ká mọ ohun tá à ń ṣe, ká dẹ̀ mọ ibi tá à ń lọ, ká dẹ̀ ká make the best of this situation bó ṣe wà yìí, torí bó ṣe wà yìí, àmọ́ ohun tó kàn, èyí tá a rí la mọ̀.
Bó ṣe ń lọ
So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, bó bá jẹ́ pé wọ́n máa ní láti pe àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa fẹ́ donate ní, àbí kán bá wọn sọ̀rọ̀, tó máa fún wọn ní, kán máa ṣe partnership pẹ̀lú wọn, kán pè wọ́n, kán bá wọn ṣe nǹkan báyìí tó fi jẹ́ pé education made easy fún gbogbo wa ló máa jẹ́.
Fún gbogbo wa la jẹ́. Ẹ ṣeun, ìyá wa.
Yes, ma'am.
Kí lẹ̀yin tẹ̀ wá rí sọ sí abala tó ní àwọn ìjọba wa tó yẹ pé wọ́n fi ọwọ́ yẹ̀búkẹ́, torí ọ̀rọ̀ wọn náà là ń sọ lọ́wọ́, ọwọ́ yẹ̀búkẹ́ mú ètò ẹ̀kọ́, torí dé àwọn ọmọ kéékèèké là ń sọ̀rọ̀ nípa èyí, dé yunifásítì, àwọn ní ilé ìwé gíga lọ́hùn-ún. A sì gbọ́ pé kó tó tiẹ̀ di pé corona, COVID-19 ó dé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yan, wọ́n ti bọ́ sí ìyanṣẹ́lódì. Kí ni ẹ bá mi rí sọ sí ọ̀dọ̀ àwọn ìjọba yìí pẹ̀lú ọwọ́ yẹ̀búkẹ́ tí wọ́n fi ń mú ètò ẹ̀kọ́ nílẹ̀ tá a wà yìí?
Mo máa ń sọ nǹkan kan tó máa ń dùn mí. Nǹkan yẹn dẹ̀ ni pé ká ló jẹ́ pé àti ọ̀gá pátápátá, ọmọ wọn, gbogbo ẹ̀, ìlú yìí lájọ tí ń kàwé, kò sẹ́ni máa sọ fún yín pé kí ẹ ṣe nǹkan báyìí. Nítorí ọmọ ẹ tó mọ̀ pé ó wà níbẹ̀ yẹn, wàá ṣe dáadáa. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa wò.
Ara wa wò.
Nítorí pé n tá bá fi lẹ̀ tó bàjẹ́ léni, ó ń dúró dè wá lọ́la. Ẹ̀yin ìjọba, à ń bẹ̀ yín, kò dáa tó.
Ẹ ń ṣe díẹ̀díẹ̀, ṣùgbọ́n ẹ ṣe sí i, ẹ lè ṣe sí i, ẹ ṣe sí i. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣe ohun tó dáa. And then, n tí mo fẹ́ sọ ní time ni pé ẹ jẹ́ ká kíra fún àwọn Naija. Gbogbo ọmọ Nàìjíríà, àwọn dáadáa ni mò ń sọ yìí o. Ah, wọ́n máa ń ṣiṣẹ́ takuntakun o. Wọ́n máa ń ṣiṣẹ́ takuntakun o. Wọ́n ní agbára, wọ́n ní akíkanjú, kò kí ń tètè rẹ̀ wọ́n. Gbogbo ọmọ Nàìjíríà tó ń ṣe dáadáa, Olúwa á máa dúró tì yín.
Àmín o.
Ìjọba, ẹ má jẹ́ kó sú wa, ó ti ń sú wa. Ẹ jọ̀ọ́, ohun tó yẹ kí ẹ ṣe, ẹ ṣe, ẹ gbára mọ́ṣẹ́. Ẹ má jẹ́ ó sú wa. A béèrè nǹkan púpọ̀.
Bẹ́ẹ̀ni. Díẹ̀
Ìlú kan ni mo gbọ́ pé àwọn student wọn, wọ́n sọ pé àwọn ò lọ kàwé mọ́ nítorí pé wọn ò pèsè kọ̀ǹpútà fún wọn. Mo wá rẹ́rìn, mo ní pé, mo ní ẹ máa bọ̀ nílùú mi, ẹ máa bọ̀. Àwa ò béèrè nǹkan púpọ̀, nǹkan díẹ̀díẹ̀ là ń béèrè. Ìjọba, ẹ ṣàánú wa, kẹ́ ẹ ṣe ohun tó tọ́. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín.
Ó ga, àlejò mi, wọ́n bá mi bẹ àwọn èèyàn ìjọba wa pé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ mọ̀ ṣàánú àwa náà, ẹ ṣàánú àwọn ọmọ mẹ̀kúnnù. Nígbà tó tẹ̀ jẹ́ pé ìjọba là ń bẹ̀ báyìí, kí ni ẹ tiẹ̀ tún fẹ́ sọ sí ti àwọn mùtúmùwà tó sì jẹ́ pé wọ́n ní owó yìí lọ́wọ́, wọn ò sì fi ran ètò ẹ̀kọ́ ilẹ̀ wa yìí lọ́wọ́?
Ibi tó máa ń dùn mí lẹ̀ ń gbọ́rọ̀ lọ. Nítorí irú iṣẹ́ tí mò ń ṣe, ó jẹ́ máa rí wọn lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì ò kọ, mi ò ní pé kò da ká máa ra designer bag. Mi ò ní ká máa ra designer shoe.
Kò sí tó burú bẹ́ẹ̀, ọmọ tó ṣiṣẹ́ déédéé.
Ṣùgbọ́n ẹ jẹ́ a rántí nǹkan. Ọjọ́ tí ẹlẹ́mìí bá pè wá, kò sí kankan nú ẹ̀ tá à ń mú lọ.
Tá kó lọ.
Gbogbo wa la jẹ gbèsè six feet.
Bá ra mọ́tò mẹ́ta lẹ́ẹ̀kan náà.
Tá a lè wọ̀ lẹ́ẹ̀kan.
Million, 100 billion.
Mo fẹ́ fàsìkò yìí sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a tún ronú. 2020 ti kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́. Ẹ ràn èèyàn lọ́wọ́, wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe
ìrànlọ́wọ́ fún,
òun lẹ́ni kejì rẹ. Olúwa gan fẹ́ràn nǹkan kó máa ran èèyàn lọ́wọ́ tó bá ti wà níkàáwọ́ ẹ̀. Ẹ jẹ́ a yíwà wa padà. Party lẹlòmíì mọ̀. Ọmọ mo fẹ́ máa ṣọ báyìí. Nísìnyí wọ́n sì máa ṣọ o. Wọ́n sì mú, mo sì gbọ́ kan burgundy, mo ní mo gbọ́, ẹ ṣeun. Wọ́n sì mú èyí tẹ́ ẹ mọ̀ pé ẹ lè gbé sẹ́gbẹ̀ẹ́, tẹ́ ẹ lè fi ran ẹlòmíì lọ́wọ́. Ẹ̀mí ẹni yẹn gan á súre fún yín. Nítorí ẹ̀yin lọ́lọ́run lò fi ṣèrànlọ́wọ́ fún òun náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a yíwà wa padà. Kò dáa tó, a lè ṣe ju bá ṣe ń ṣe lọ. Ẹ má kàn máa fi àwọn fọwọ́ ọlá gbá àwọn èèyàn lójú, kò dáa tó. Ẹni tẹ́ ẹ fọwọ́ gbá lénìí ló lè ṣokùnfà ire ọmọ tẹ̀yìn náà lọ́la o.
Lọ́la.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ a yíwà wa padà ká ṣe ń tó tọ́.
Ẹ ṣeun ìyá wa, ìyá wa tún ti rawọ́ ẹ̀bẹ̀ náà, ẹ̀bẹ̀ náà náà ń bẹ everybody. Ẹ má jẹ́ sọ pé òṣìkà, torí mo mọ̀ pé ẹ̀yin èso òṣìkà. Ẹ̀bẹ̀ náà ló ń bẹ gbogbo mùtúmùwà, gbogbo àwa tí ó jẹ́ pé a lè ṣe ohun kan tàbí méjì sí ètò ẹ̀kọ́ yìí. Tẹ̀yin bá adopt ọmọ bíi 10, tẹ́ ẹ bá ní lágbára, tẹ́ ẹ fún wọn ní ẹ̀kọ́, ẹ ti ṣe ẹyọ kan tàbí méjì ńbẹ̀ náà nìyẹn. Ẹ má yẹ ká máa fi gbogbo ẹ̀ dá ìjọba, ìjọba, ìjọba. Gbogbo èyí táwa náà bá lè ṣe, ẹ jẹ́ ká mọ̀ ṣe. Ìyá wa, kó tó di pé ètò yìí yóò mú wá sí ìdààmú dúró, gbogbo àwọn aráalé tí wọ́n àjọ bẹ̀rẹ̀ ètò yìí lẹ́ẹ̀kan, mo ti sọ fún wọn wípé ẹ kọrin fún wa lórí ètò kẹ́ tó lọ. A mọ̀ yín sí gbajúgbajà olórin, ẹ sì tún jẹ́ àwọn ambassador nípa ètò ẹ̀kọ́ láwọn apá ibìkan. Ó yá, ẹ forin kẹ́ fi kí àwọn aráalé, kẹ́ fi dágbére náà lórí ètò lénìí.
Ok, orin tí màá kọ, Ọlọ́run kò fi mí sílẹ̀. Tó wá nígbà tí ó le gan láì gbọdọ̀ wí mi. So mo sọ fún ẹ̀yin náà pé Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín o.
So tẹ́ bá fẹ́ lọ sí orí YouTube àti gbogbo ẹ̀, ẹ rí ń bẹ̀.
Ẹ rí ń bẹ̀.
Ṣèyí Àjàyí ló kọ. So kí n tó lọ, kí n forin ìdágbére fún yín. Ó fún mi nísinmi nígbà táyé ń lépa mi. Ó tú mi sílẹ̀ nínú ìdè ayé tí mo wà. He's my shepherd. He told me I shall not want. He's my strength, my rock.
And my shield. Nítorí náà mo ní Ọlọ́run kò fi mí sílẹ̀. Oh, Ọlọ́run kò fi mí sílẹ̀.
Ọlọ́run kò fẹ́ mi gan sílẹ̀.
Kò fi gbogbo wa sílẹ̀.
Sister mi kò ní fẹ́ yín gan lẹ̀, bẹ́ẹ̀ ni.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ agbára.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹni Sister mi, wọ́n ti sọ fún yín ibi tí ẹ ti lè bá wọn pàdé. Wọ́n ti sọ fún wa. Ṣèyí Lórí Instagram, Facebook o.
Àjàyí lórí Instagram. lórí Twitter náà, Ṣèyí Àjàyí 7.
Lórí Twitter.
I am @Ṣèyí Àjàyí _Ṣèyí Àjàyí lórí Twitter.
Ṣèyí Àjàyí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, sister mi. Tí n bá tún wá pè yín wá sórí ètò lórí Kaftan Television Yorùbá, ṣé ẹ tún máa jẹ́ mi báyìí?
Eré, eré, lẹ́sẹ̀ mi, eré, eré, Eré lẹ́sẹ̀ mi.
Eré tètè lẹ́mọ̀ mú bọ̀. Ẹ ṣé, àdúpẹ́ gan ni.
Yes, ma.
Ẹ bá mi kí gbogbo lé, ẹ bá mi kí gbogbo àwọn àbúrò mi náà.
Wọ́n á gbọ́ o. Bẹ́ẹ̀ni,
Mo ti dágbére lórí ètò lẹ́ni náà rèé, ó ní wọ́n ṣe ọlọ́kà ṣe. Gbogbo yín tẹ́ bá mi jẹ́, gbogbo yín pátá ni mò ń kí ẹ̀kọ́ àìbínú. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀kọ́, ètò ẹ̀kọ́ nílẹ̀ tá wà yìí, òun náà la mú sẹ́nu léni bí ó ti dáa, báwọn ọmọ wa bí wọ́n ti ní kó àjàkálẹ̀ àrùn, àjàkálẹ̀ àrùn kò ní ṣubú lù wá lágbára Ọlọ́run ọba mi ọba òkè. Mo ní tẹ́yin bá ní ìpolówó ọjà kan tàbí méjì tí ẹ fẹ́ kí n bá yín fi ẹnu mi tí ń yọ̀ yìí, kí n bá yín fi polówó ẹ̀, ẹ ṣáà ti tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí gbogbo social media handle mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Báyìí pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ìkànnì tá wà yìí, Kaftan TV Yorùbá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín, màá rí ń bẹ̀. Instagram o, Twitter o, YouTube, ẹ lọ follow wa lórí YouTube, ẹ subscribe, Kaftan TV Yorùbá náà ni. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ́ náà ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi. Gbogbo ẹ̀yin tí a ti jọ ń ṣiṣẹ́ látara gbogbo yín, mò ń kí ẹ̀kú ìfọmọnìyàn ṣe. A tún pàdé lóòrọ̀ ọ̀la. Káfíńrè pàdé, dàbọ̀ dìgbà kan náà.